Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Thank you. Ẹ ti rẹ́rìn pa. Thank you very much, Madam Comfy, General Comfy, God bless you. I greet everyone on the panel session and then many on the comment section. God will never fail us. Mr. Muyiwa, thank you very much for all you do for justice.
Honorable Vengeance. I like your voice. I like your wisdom. I like your thoughts. I like the way you talk.
God bless you. Thank you very much, Mr. Muyiwa. You have done the needful today, and everybody was quite pleased with you for all you do. If people have told you I'm one of your critics on social media here, because there are a lot of things that have been said, and then the gladiators and the generals, they were their best defending you, defending the legal team, defending the Emperor Joseph Aloba. So when some things have been put out there, we could not do but to actually talk about seeing the light to issues that were raised and how those issues will be addressed. So it was very pleasant for you to come out today boldly to tell the whole world what transpired between you, Emperor Joseph Aloba, and lawyer Odumosu as regards GoFundMe, Access Bank, and Wema Bank. God bless you once again. I have some questions because, Mr. Muyiwa, the thing is, the dogs and the baboons, I hear some of them have been crying now in their respective platforms because of what you did today. The dogs and the baboons will still come out trying to change the obvious and trying to change the narrative. And it is imperative that the gladiators and generals equip themselves with necessary information, necessary ammunitions to demolish the stronghold of these town criers and these evildoers that have made social media their abode to foster wrong narrative out there. And that's why I want to put these questions to you. And Mr. Muyiwa, you can answer me to the best of your knowledge, or the one that you don't know, you can say you don't know. But it's very important that we get true answers to what I'm going to ask you, sir. I'm not commanding you. It's just in a spirit of fairness and a spirit of justice for the slain prince, Ilerioluwa Aloba, also known as Mohbad. Mr. Muyiwa, when you were given this accountability, you gave it directly, we read it through us, we heard it, we were happy. But I want us to lay emphasis on how much Odumosu was paid since he was employed on pro bono as a barrister in absentia. That adjective is very important. In absentia, because the man never showed up. He was somewhere and he was collecting money for a case that he never showed up for. But I would like to know how much Odumosu was paid in total and what those monies were meant for. And also those monies, were they used to do what they were being paid for? That's number one. Like if Odumosu was paid 10 million naira in total, we would like to know, okay, he was paid 1.5 million for this, 1.3 million for this, we want to know, did he do all those things? What the money was meant for, was the assignment carried out to the letter, or Odumosu is actually owing us as we speak?
He was telling us that we were the one owing him. So we want to know, is it really the one owing us or we are the one truly owing him? We need to know.
Thank you.
And then number two, you can answer one by one, Mr. Muyiwa. Thank you.
Thank you so much, Mr. Vengeance, for everything that Barrister Taiwo did. All what he did has been itemized, and then it's on the data, and then it's been sent out. Maybe before Tinkun and I, we are going to see some of them. I am bold to say that we are not owing Barrister Taiwo Odumosu any money, and then I've also challenged anybody who advocate for that to come out with the fact that we are owing him. All the work we gave him, we negotiated, we pay, it was paid for, and then he did his best to the best of his ability through their partner anyway, and then through him too, because I don't think without him, his partner would not have been there. So he did his best. So the facts speak for itself. I won't judge him. So it is the public money we are spending, so it is the public that is going to judge him. So I won't say more than that. But as the fact that maybe we owing him any money, we don't owe him any money. So if what he wrote in the letter is anything to go by, if based on what is he wrote on the letter, we did not owe him any money. Because if you say we after the autopsy and toxicology is being gotten, and then you move to you say you engage some people to, maybe you wrote a letter to some people, and then because of that you want to collect 3 million in that regard. As of today, I've made it known that we are going back to the court again to go and look at the judgment, what the judge say. We cannot do that DNA in Nigeria, which means we are still going to spend money, which means we are not going to do that DNA in Nigeria, we are going to do it in abroad. So, which means that the meeting that he had with anybody shouldn't have even taken place in the first place. So that is that on the issue of DNA. On the issue of autopsy and toxicology too, I will still saying it. The whereabout how we got the pathology is a collaborative effort. Everybody were busy, oh, they introduced this and then we engage them. As a lawyer, as Baba lawyer, once we get somebody, we tell you, okay, talk to this person. So that since it is the court that gave us the authority, and then you are also the learner person in that regard. So you'll be the best position to relate what the court said to the pathology. So that is when you come in and then you have the meeting with them. And then at the point of when you are having a meeting, you never call me or you call Baba and say, oh, for this job, this is amount of money you are going to be collecting from us. So we will have discussed it and then we will have trashed it out. So, to the best of my knowledge, Barrister Taiwo is a good person, but we don't owe him anything. That's my submission.
Thank you very much, Mr. Muyiwa, for that wonderful answer. God bless you. And then as regards that DNA you just mentioned now, we all know you are the power of attorney for Emperor Joseph Aloba. And then when we got our CTC for the DNA court, all of us were flabbergasted. We were quite surprised by what we saw in that CTC.
Mr. Muyiwa, please, were you aware of those outrageous and frivolous conditions that were attached to that DNA judgment, or it was after the whole thing was said and done that Odumosu informed you about those conditions, sir?
One, I wasn't in court. I don't know what when you file an application, what I know is that our application was filed. So, and to the best of my knowledge, they said they argue the applications. At one time or the other, Baba also called my attention that, oh, maybe they were trying to, there's something they did in court, maybe that Baba did not like or something like that. Baba got angry, this and that. So my message to Baba is that first and foremost, let us get this lady to do this DNA. That's one. Since it's not the one that is going to be is not the one that is going to pay, he can't dictate to us. We are the one that we dictate where we want to do the DNA. So, and then peradventures, all the conditions given in the CTC is not consequential now, because we are going back to that court to go and look for a proper way of doing the this thing. So I don't want us to discuss what has passed. It is past. If we continue to do it, it will not help us. So what is going to help us is for us to go back to the court and tell the court that, come, the woman in question has said is going to do the DNA. Court, please grant us the right way that we can go and do this DNA in abroad. So don't let us go back to the Egypt anymore. So let's move forward.
Thank you very much, Mr. Muyiwa. Sorry to ask you this question. I also heard when you said about 20 hosts were being protected because of the molestation and intimidation that marred their quest for justice in the past.
Yes.
I don't know. Someone like me would love to know the names of those hosts, because some of the hosts on this social media, they are worse than the killer of Mohbad, with the way they talk, with the way they curse, with the way they malign Emperor Joseph Aloba. Someone like me would like to know the names of those 20 hosts so that we can actually use it to tackle them. This is vengeance, so Ologun Deloluwa.
Anyway, Mr.
We need to know.
Vengeance, you know all those people that they turn to something else today, they were once anchor, they were once adoring to Baba. You understand? So it is only God who knows the heart of men. It is only God. Ah, Madam Coffee has been here for some times now. It has not changed. And then people have changed, you understand? So I don't know the reason why they changed. So at the point in time that they were with Baba, all those things were being done to protect them. Honestly, I felt for people like when they were tackle Veron and they were tackle Arifa, and then we felt that, oh, they've started with one. Before you know it, they want to silence this movement. So that is why we've gone that route. So everybody that his name were there, at least the people I know, I forward it to them to keep it as a record. So everybody that's in that list knows. If Mommy Coffee can go to archive, I know he has a copy. He can always, but there's no need in going back front on the this thing. I know of people who is people abusing me today. It's in the list. But just like what I said, let us focus on the justice for Mohbad. Those abuses will not bring justice. That is why when they say people somebody is abusing, I just say leave him alone or leave her alone. Let us focus on what we are carrying. So ẹni tó bá gbé orí ológo dání kò kí ń wo Kò kí ń wo ariwo ọjà. So please.
Yes, Tenny Was there now. Tenny was part of it now. Shebi she was protected. So kí ló dé tó fi ń gbó?
All right.
Tenny, kí ló dé tó ń gbó? O fẹ́ lórí lẹ́tà kò sórúkọ ẹ̀ bẹ́ẹ̀ Tẹ́ni.
Meanwhile, Tẹ́ni náà Tẹ́ni ló di Tẹ́ni ló di ajá gbòòrò lónìí. Tẹ́ni ló di ajá gbòòrò tó ń gbó káàkiri lónìí. Imagine, ó dẹ̀ wà lára àwọn tó ná lára owó GoFundMe náà tó dẹ̀ ń pariwo bí ajá nugbó. Nonsense. Mr. Muyiwa, God bless you. Let's go to the next question. Copy to review. Ẹ jọ̀ọ́, Mr. Muyiwa, you mentioned that some private investigators were paid.
Yeah.
All right. Please.
Sorry, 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 vengeance, vengeance.
those
That word tó ná nínú owó GoFundMe, please ẹ bá wa elaborate on it. Níná nínú owó GoFund, ẹ ní sùúrù, ẹ wait. Níná nínú owó GoFundMe kò míì pé wọ́n pín owó fún wa o.
Ẹ̀yin náà mọ̀ náà.
Wọ́n ní wọ́n fún lọ́ọ̀yà, wọ́n sanwó fún lọ́ọ̀yà láti kọ ìwé.
Àmọ́. Àmọ́.
Ìwé no.
Àmọ́.
No, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé àwọn commenters. Ẹ jọ, àwọn commenters, nǹkan tó bá ti gbọ́ náà màmá sáà àṣẹ kọ́ńfìtì ẹ̀jẹ̀ owó GoFundMe àbájọ tó fẹ́ parẹ́ ẹ̀hẹ́ bá mi ṣàlàyé.
Ẹ ká ṣàlàyé, ẹ ká ṣàlàyé. No, àlàyé ni wípé mi sọ pé wọ́n fún wọn lówó.
Wọ́n kọ lẹ́tà ni o. Wọ́n fún lọ́ọ̀yà lówó.
Cash o. But they were used to protect them. Nígbà tí Tẹ́ní tí wọ́n protect tó gan fún ara ẹ̀ wá ti di ajá nísìnyí tó yẹ pé òun gan ló ń bu onílé jẹ. Ẹ̀wọ̀n pé yẹn náà kọ́ fọ̀ kínní. So Tẹ́ní ló ti jẹ ẹ̀gún mọ́yán. Yes, that is it.
Daddy Vengeance, ẹ wò, ẹ fi Sister Tẹ́ni lẹ̀. Ẹ wò, to be sincere, I respect
Daddy Vengeance, Daddy Vengeance, Vengeance.
I will be the last person to ever talk ill or bad about anybody. If at all, if you are my enemy, I will not go that route. You understand? So if you want to let,
Mr. Muyiwa, kò sí wàhálà.
Yeah.
Ìgbàdàn ọdún ẹgbẹ́ nígbà ìjọ àwọn investigators wa yẹn, ṣé wọ́n ṣe iṣẹ́ tí ẹ̀yin gan rí dìmú nínú justice for Mohbad yìí? Àwọn tí private investigators tí wọ́n gbowó fún nínú GoFundMe.
Ṣẹ́rí tí one of the iṣẹ́ tí wọ́n ṣe náà ni a rí result ẹ̀ ní NMS yẹn. Ìgbà tí wọ́n gbé kinní jáde, àwọn náà bẹ̀rẹ̀ sí point out gbogbo àwọn errors tó wà nínú documentations tí government present that lead us to okay, that lead us to, okay, let us look inward, let us look inward. They are working here in US and then they are also working in Nigeria, so they have their tentacles, they are still working. So I just made mention of it in that submission so that people at the end, there was a time they went to Perez, but I don't want to say what happened in the this. They are still working. So since it's what they are paying for, so they will do their work.
No problem, Mr. Muyiwa. God bless you. And then I also hear that some people were paid for this, were paid to unravel Mohbad's iCloud.
Yes, a company here was paid, but I don't know how they got to. I don't know how they got to know that we are trying to unravel that iCloud. They keep on changing the email that is attached to the this thing. Oh, Vengeance. Let me for you to know the extent of you are WhatsApp, isn't it?
Yeah, no problem. Yes, sir.
Oh, do you have my number?
I will reach out to you on TikTok, sir.
Okay, so I will show. I will at least I will send you something so that you yourself you see some certain things that we've done that is not something that we can be sharing on the this thing. The tackle problem because of the changing of name, because of the changing of email, this and that. So But there are certain things we can't be talking on phone anyway.
Okay.
No problem, Mr. Muyiwa. God bless you.
Thank you, Mr. Muyiwa.
God with us. God will give us justice.
So Baba Mohbad, ẹ já Baba Mohbad, ẹ kalẹ́ o.
And gate of hell shall not prevail. Emperor, welcome. God bless you, Emperor Joseph Aloba.
Baba Mohbad.
Ẹ sọ̀rọ̀, bàbá.
Àbí Baba Mohbad ti sùn ni?
Hello.
Ẹ kalẹ́ o.
Hello. Can you hear me now?
Yes.
Yeah, ẹ kálẹ́ mà. Mo ń kí àwọn tó jẹ́ ọmọ. Mo á rí pé èyí tó wà láàrin wọn tó jẹ́ kọ́fì mi ò tíì rí. Mo bẹ̀rẹ̀ sí search, mo ń search, mo ń search. Mo kàn ní kí n tó lọ sùn ni.
Ah.
Because gbogbo àwọn ọmọ tó dúró bí ọmọ ogun, àwọn ni mo ní kí n tó lọ sùn. Mo dẹ̀ fẹ́ fún wọn ní àṣẹ ọ̀rọ̀. Mo fẹ́ pàṣẹ ọ̀rọ̀ sínú ayé wọn. Torí pé ohun mẹ́ta tí wọ́n fi ń ṣe ayé, mo fẹ́ sọ ọ́ kí ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ yín tí wọ́n dúró tì yín, ẹ sọ pé owó kọ́fì, ẹ sọ pé owó.
Owó.
Hello. Ẹ sọ pé owó.
Owó.
Ayọ̀. Ẹ sọ pé ayọ̀.
Ayọ̀.
Ẹ sọ pé àlàáfíà. Àlàáfíà.
Àlàáfíà.
Mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀run máa yọ̀ǹda fún yín.
Àmín Jésù.
Tí wọ́n fi ń ṣe ilé ayé tí ayé fi ń dùn nìyẹn.
Everybody. Everybody.
Tí ò bá sí àlàáfíà, ọ̀run máa yọ̀ǹda rẹ̀ lágbára Ọlọ́run.
Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad.
Yes, ma.
Ẹ wo àwọn àwọn tó wà lórí Facebook.
Ẹ jẹ́ pé tán. Ẹ jẹ́ kó pray tán, ẹ jẹ́ kó pray tán.
Àwọn tó rí Facebook náà, ẹ máa bá mi fi wọ́n sí. Ok.
Ok, àwọn tí Facebook náà, ọ̀run máa yọ̀ǹda ẹ̀ fún wọn.
Àmín.
Torí pé gbogbo àwọn ojú tí mò ń wò yìí, àwọn ojú tí mò ń wò yìí, àwọn ni ò jẹ́ kí n kú sílé, because èmi ò mọ̀ wípé injustice ó lè pààyàn. Ìgbà míì tí bá ti ń ronú lọ, tí bá ti wá rí àwọn ọmọ ogun tí mo dẹ̀ rẹ́yìn náà láàrin wọn, ara mi á kọ̀ yá ni. So mi nǹkan ní mọ ládàá pé mo gbé nǹkan lura. So ìyẹn ló jẹ́ kọ́kàn mi máa wá yín láti pé kí n ṣàdúrà fún yín ní ọjọ́ ìní wípé ayọ̀ lẹ máa fi lólé ayé yín o.
Àmín.
Ẹ ò dẹ̀ ní dààmú lórí ọmọ, lórí gbogbo dúkìá tọ́lọ́run fi lé yín lọ́wọ́.
Àmín. Àmín.
So inú mi dùn láti gbàdúrà fún yín ni mà. Mò ń dẹ̀ máa gbàdúrà fún yín torí pé ẹ gbàgbọ́ nínú mi, èmi náà ò dẹ̀ ní dójú tì yín. Bó ṣe máa jẹ́ nìyẹn. Thank you, ma.
Adúpẹ́ sá o.
Ẹ ṣé ma.
Ẹ ṣé sá o.
Thank you, sir. Best father ever.
God God bless you, sir.
Thank you, sir. God bless you, sir. Ẹ̀yin
Thank you, sir.
Thank you, ma.
náà tẹ̀ jẹ́ wọn mọ́, sir. Thank you, sir. God bless you, sir.
Ẹ ṣé gan ni ma. Thank you, ma.
Best father 2025. God bless you, sir. Ẹ̀mí gígùn, àlàáfíà. Thank you, sir.
Ẹ ṣé. Yeah. Ó dàárọ̀.
Ó dàárọ̀ sà.
We love you.
Kẹ́yà lọ sùn.
We love you so much.
We love you. We love you. Good night. We love you. Good night, sir.
Ẹ̀yin tí ẹ bá fẹ́, ẹ̀yin tí orí yín bá ti ń dàrú lálẹ́, kórí yín tètè máa dàrú o. Ọ̀la ikú máa pa yín ni o.
Tó máa kékú.
Tẹ́ní, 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 ẹ̀mélòó mo pè ẹ́? I'm very sure.
Daughter of Zion, ẹ jọ̀ọ́ máa ṣe ti ṣe tán mà ká lè gbéyàn wọlé mà.
I'm very sure o ò lè domi lálẹ́ because gbogbo ara ẹ̀ máa máa gbóná ni.
Àwọn èèyàn fẹ́
Ara ẹ̀ ó máa máa gbóná. Tẹ́ní, o ò lè domi lálẹ́. Ṣé o lè domi? O ò lè domi. Ara ẹ̀ máa máa gbóná ni láì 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 láì. Wèrè olórí burúkú jómíjòkè. Tẹ́ní jómíjòkè. Ìyàwó màmí wọ̀ta, aṣẹ́wó, ìyàwó màmí wọ̀ta jómíjòkè. Àṣewọ̀ náà gba cover, ó gba cover lára owó GoFundMe. Àṣé wọ́n tiẹ̀ fi owó GoFundMe kọ lẹ́tà tán fi cover ẹ̀. Àṣewọ̀ náà, ṣé kí nìyẹn ń sọ ń tiẹ̀? Jókè wèrè lóru lóru, àsìkò ti tó. Jókèmù níbo iná ò kì í tètè kú lórí.
Làwọn máa ń sùn.
Ọmọ Success, good evening. Kalẹ́, ọmọ Success.
Yes, ma. Ẹ má bínú, òru lẹ́yẹ tí wọ́n máa ń fọ àwọn
Ó máa insult, ó máa insult bàbá Mohbad ni.
Àwọn ọmọ òru là ń ṣèkà.
Kò wá ní.
Ẹlẹ́ran ni wọ́n. Àwọn ọmọ òru là ń ṣèkà ni.
Wọ́n gbọ́ Voice note tí wọ́n rí accountability, wọ́n ti fẹ́ẹ́ ké pa.
Ó máa ké, kò ṣe wá ní ké.
Mo lè Comment kan má bàa block mi tí bẹ́ẹ̀ rẹ̀ pa.
Ṣé kò rẹ́rìn bó ṣe máa ń rẹ́rìn yẹn ni? Kò rẹ́rìn bó ṣe máa ń rẹ́rìn.
Kí ni lọ́ní? Kí ni ẹ irọ́ ni, kíní kan kíní kan kíní kan ṣẹlẹ̀ dẹ̀ ń papọ̀. Mo ní à ọmọ ṣẹlẹ̀ àmọ́mí làwọn people yìí.
Dárúkọ wọn lọ́jọ́ kan péré, iṣẹ́ lọ́gbẹ́ screen record ló ń sunkún kiri orí social media yìí dẹ̀ ń jókòó ẹ̀ lè má jàgì bàbá ìyá àjẹ́ of our nation. Wọ́n máa ń ṣe program àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ wọn ní ṣí o ṣí o.
Àwọn ṣẹlẹ̀ àmọ́mí dodo.
Èmi ò mọ̀ pàtí ṣì drag bàbá ní Kàrímọ́ gbé píṣọ yín ni mò ń bú Kàrímọ́, kò ní dá fún tí ó bá lè fa kí ó bá lè fi òbó yín ṣe ẹlẹ́yà lórí social media. Àwọn ìyá àjẹ́, àwọn ṣí o ṣí o, ẹ jẹ́ kó máa sunkún ẹnu ẹ jẹ́ omi.
Àwọn èèyàn pàkálàkálà gbogbo dé o.
So gbogbo yín àti Papariano àti Papariano àti ìyàwó Mami Wọ̀tá àti gbogbo yín, Jókèm, ìwọ ń tiẹ̀ mo ṣé wọn pé lèṣù ni ẹ́, èlèṣù ni ẹ́.
Balẹ̀.
Jókèm, ọ̀rọ̀ ẹ mo ti fà ẹ́ lé èṣù lọ́wọ́. Jókèm, mo ti ìṣẹ̀dá ẹ, mo ti fà á sí ọwọ́ èṣù. Ṣo mọ̀ pé àmì 666 wà lórí ẹ? Mo ti bẹ́ẹ̀ fi àmì 666 sí olórí burúkú. Ó máa máa ké ni tó ẹ lọ síbẹ̀, ẹ lọ lo 5 minutes, á wá máa force ara ẹ̀ rẹ́rìn. Ẹ̀rín yẹn ò débì ibi kò débẹ̀.
Wọ́n bẹ̀ gan ọ̀wọ́ 60.
Kò débẹ̀. Ìyá Síjú náà máa wà ń bẹ̀bẹ̀ yẹn o. Ìyá Síjú, wọ́n máa fàjà sàsí.
Ọpẹ́ anybody tó bá ti bú bàbá ẹ̀ kí notice pé wọ́n ti dẹni ilẹ̀. Tó bá ti fẹnu ẹ bú bàbá yẹn, ó ti dẹni ilẹ̀.
Wàláì wọn ò ní followers mọ́.
Tó bá ti wà lókè báyìí, Ọlọ́run máa jẹ́ ẹbọ ní.
Andy ò sí bẹ́ẹ̀ ni. Andy náà máa wà ń bẹ̀.
Èèwọ̀ bẹ̀ nìyẹn.
Andy.
Nǹkan tó gbẹ̀yìn ayé Adéníkẹ́ ní Adéníkẹ́ ní five àwọn five people ló ń wò.
Wọn ò débẹ̀. Jápá ò débẹ̀.
Andy.
Ìyẹn máa ti ya wèrè. Àwọn five nínú àwọn five, èèyàn mẹ́ta ń bu.
Àwọn wèrè, ẹ tí mọ̀ kankan, ikú máa pa gbogbo yín. Alẹ́ máa wọlẹ̀ bí àrà níṣẹ́. Ẹ ní wọlẹ̀ bí àrà, kí lẹ jẹ yó? Ta ló ń ṣoògùn fún yín?
Tó máa gbé èyí tó máa gbé ke síwájú sunkún sí ló máa pọ̀ jù lónìí.
Orúkọ ọmọ yìí náà lẹ sì fi ń ṣe topic. Ẹ̀jẹ̀ wá tún sì ń ṣorí burúkú. Ah, ẹ máa rìn lọ lórí black app ni o. Ajé gbogbo Ẹ máa rìn lọ ni.
Wọ́n máa rìn lọ.
Alọ́ra mi ni tí kò kí ń wẹ̀yìn. Àwọn ọ̀yá àjẹ́.
Àlọ́ lámilámi là ń rí ìyẹn kò kí rábọ̀ rí àní rábọ̀ yín.
Wọ́n fi ẹjẹ́ wa lọ, Ọlọ́run ṣọ̀rọ̀ àjọlá lọ.
Kí ni Kí ni mo sọ? Mummy Síjú wà.
Àwọn tó ṣe happy
Mummy Síjú wà ń bẹ̀. Mummy Síjú, Mummy Síjú wà ń bẹ̀. Màmá ṣe rí Mummy Síjú, àjàsà yín ni màmá tẹ́tí sí, àjàsà yín, torí mo máa wà lórí live yìí tí máa ti ṣe tán sí, màá máa stream ẹ̀. Àjàsà yín tẹ́ fẹ́ fi sí yẹn mo fẹ́ máa ṣọ́ ẹ̀yin gangan. Mo fẹ́ ṣọ́ lórí live, mi ò ṣọ́ anybody. Ẹ̀yin gangan, Mummy Síjú, ẹ̀yin ni mo fẹ́ ṣọ́.
Àwọn ìyá àjàsà.
Ẹ̀yin mo fẹ́ ṣọ́ ń bẹ̀.
Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ ni. Wọ́n ní tí n bá wà ní ọ̀dọ̀ yín, tí n bá rí pé ẹ̀ ń sọ̀rọ̀, ọkọ̀ ọ̀sán wọn tún máa ń balẹ̀ ní. Wọ́n máa ń dàbẹ̀ pé bóyá pé wọ́n tún tú egungun àwọn tò.
Wọ́n
Ẹ wá ìmájì kò jẹ́ pé màá ẹ̀yìn ìmájì kò jẹ́ pé irú àwọn èèyàn kéèyàn bíi mummy Jókèmù yìí àtàwọn ẹran bíi tiwọn ló wà lórí bàbá yẹn máa ti kú náà. Ọlọ́run ò mọ̀ pé ẹ̀wọ̀n ò mọ̀ pé bully ń pààyàn.
Wàhálà.
Wọ́n ní bọ̀ táwọn bá tún bọ́ síta, táwọn bá tún rí àwọn tó ń ṣètò wọn, àwọn máa tún strong padà. Mummy Jókèmù, aláwọ̀ ní fìrè fún yín, olú ọmọ yín máa fìyàn kú ni. Èmi ni mo sọ lẹ́jọ́ máa sọ lọ́kàn kan gbé lọ́dọ̀ yín.
Àmín.
Mo wá jáde yín lọ́dọ̀ dárúkọ yín lásán.
Wọ́n máa fi ẹ̀kọ́ táyà.
Ah, èmi mọ̀ kọ́ ṣé bùbá àbí mo ṣe sọ́ọ̀rì padà ńgbà tí mo fà wọ́n níjọ́ yẹn, àmọ́ mi ẹ̀ máa bìnrin ẹwẹ́sẹ̀.
Ọmọ sọ́sẹ̀. Ta ló lẹ́sẹ̀?
Ẹsẹ̀ àwọn orin wọn rèé o. Ṣọ́ nínú odò ẹsẹ̀ ẹ̀ dàbí ọ̀sẹ̀ nínú odò. Kí ló dé? Ibo lẹsẹ̀ lọ́mú yẹmi ẹja wá olúmẹ̀rí màá gbó odò ẹlẹ́sẹ̀ bí ọ̀sẹ̀ ọ̀nì. Àṣẹ tiẹ̀ tún bóra olóògùn kó ara yín wá wá sórí social media kọ́ lè máa dáwò para fún yín. Òbó yín máa domi, màá mi sọ pé bóyin domi fóònù mi ti lò báyìí. Jẹ́ kó dọ̀là fẹ́mi àti ẹjọ́ kẹ̀.
Omíyalé, omíyalé ló lẹ́sẹ̀, omíyalé.
Ẹ ah, mummy JK, God bless you.
Èwo nínú iná lẹ́sẹ̀?
Ẹsẹ̀ Kàbírú.
Ẹsẹ̀ àtọ́lé.
Díyémi ẹja, díyémi ẹja oníbàjì kélo olóṣì àmọ́ lòun fẹ́ drag mi, ó ti ṣì drag wò ó, èmi àti ẹ one week ni.
Ah, ó lọ fà ẹ ní kúre gbogbo yín. Ẹnu wèrè tẹ́ fi bú bàbá Mohbad náà lè máa fi gbolẹ̀ lágbọ́rọ́ lọ àwọn wèrè. Ṣé sèèyàn lélẹ̀? Ẹsẹ̀ yìí gan-an kò yàtọ̀ sí tẹranko, kò yàtọ̀ sí tewúrẹ́. Tẹ bá notice ẹ̀ mọ ọsẹ ẹ̀ka ẹ̀, ó dàbí tàwọn ẹsẹ̀ adìyẹ. Àyè máa adìyẹ tó bá ṣẹ̀ sè tán, bí ẹsẹ̀ adìyẹ ti máa rí àwọn
Ẹ rántí ẹsẹ̀ kòtò ọ̀run. Kàrímọ́ ló gbẹ́sẹ̀ kòtò ọ̀run, ìyá Mohbad ló gbé dìbò kòtò ọ̀run.
Ẹ kò táyé èṣù wọ bàtà. Ẹ wo fíìmù ọmọ agbó gbogbo èṣù wọ bàtà yẹn ni àwọn ẹsẹ̀ kò táyé yẹn, àwọn ẹsẹ̀ kẹsẹ̀ ẹ̀, àwọn ẹlẹ́sẹ̀ àgbákò.
Arápáre gángan, arẹ́sẹ̀ jábàtà.
Ẹ arẹ́sẹ̀ jábàtà.
Tẹ bá ti rẹ́sẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wèrè ló disvirgin ẹ̀. Báwo ni wèrè máa ṣe rírọ ẹsẹ̀ yìí tí ò ní kàkú wèrè àlò Olóòbùkún ọmọ.
Wá dàbí ẹsẹ̀ òkú mọ́ṣúárì. Ẹsẹ̀ dàbí ẹsẹ̀ òkú mọ́ṣúárì.
Wèrè dùn wò. Wèrè dùn wò. No, ti mọ́ṣúárì yẹn, bí tí mọ́ṣúárì ti wọlé níbi pé ẹnu ps èyí tó kú láàárọ̀ àti èyí tó kú lálẹ́ tọ́wọ́ arán gbogbo ẹ̀ pọ̀ mọ́ ẹnu èèyàn kan, òun ni ti ps bọ̀. Eléyìí kò sí bírù wèrè máa ṣe rẹ́sẹ̀ tí ò ní ní àárá wa lélẹ̀. Olórí burúkú, nǹkan tí wèrè ṣe disvirgin wèrè nìyẹn. Olórí burúkú, olóṣì, wèrè ẹlẹ́sìn social media, onípọ̀ ọmọ dúdú kò sùn láti jẹrin, ó ti gbẹ, ó ti gbẹ. Ọlọ́run ló tún wá mọ ibi tó ti rí wig tí wèrè yẹn, wig tí wèrè fi ṣe thank you fún, wig tí wèrè yẹn fi ṣe thank you fún gbà tó jọ̀n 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 bí èlùbọ́ tán, wig yẹn ló lò. Olóòbù kó fi rántí wèrè. Tẹ bá rí bí wig yẹn ṣe rí lára wèrè ẹ̀, bó ṣe rí lórí wèrè ẹ̀, ah.
Wig na wig o.
Ọlọ́run ní jẹ́ abíwèrè lọ́mọ. Eléyìí ti ya wèrè, ó ti kú sáyé àti gbé ẹrẹ ilé kọ̀ọ̀kú ká sí ẹ ọmọ òfò.
Ó ga.
Tí ò jẹ́ orí látòrí irun Orí irun orí Kàrímọ́ báyìí lórí burúkú ti wà lórí ẹ̀ ká fi dé àtẹ̀lẹsẹ̀.
Bọ̀dé of Abẹ́òkúta.
Ìmájì kí o ṣòrí burúkú látòrí irun orí ẹ̀ gan kò dára dé ìkọlẹ̀ ẹsẹ̀ àkà àti Kàrímọ́. Ayé yìí ti bàjẹ́ méjì, ayé yìí ti làbàṣkáṣì.
No, ayé yẹn bàjẹ́ kọjá repair o. Ẹ mọ káyé èèyàn ta sánsán, kó ta kó ta gidi. Ah, wèrè kó rí social media o.
Ìyàwó
Wèrè kó rí èèyàn kan náà ló fokùn mọ́kọ ẹ̀ lọ́rùn tó bá bàbà ṣubú yìí, ó wá fẹsẹ̀ tí lẹ́sẹ̀ kọ́ ba lè dọ́gba ya fọ́tò. Olóògùn kan náà ló mọjọ́ tí gáà yẹn ti dúró gbẹ̀yìn. Olóòbùkún ìyàwó ló ń ṣe standing. Ah, tiẹ̀ ta, tiẹ̀ ta. Olóòbùkún arọkẹsẹ̀ olóṣì, wọ́n wá fokùn mọ́ ẹ lọ́rùn láìkú ẹ, wọ́n wá fẹsẹ̀ mú ẹ lẹ́sẹ̀, ṣẹ́sẹ̀ ò dùn ẹ́, ẹsẹ̀ tí ò gbádùn tẹ́lẹ̀ tó tún fẹsẹ̀
Please help us to power tap on the comment section o. Ẹ bá wa power tap o.
Olóòbùkún ni tèmi, ayé tèmi ti ta. Ah, ayé tèmi ti ta. Olóòbùkún ní gbogbo ayé òré yàn fẹ́, ó jẹ́ eléyìí tó ti kú sáyé, eléyìí tó jẹ́ pé orí ìjókòó ló wà 24 hours. Irú ẹ wá ń jà fún justice, kọ́lọ̀ wá tiẹ̀ mọ́kù ẹ̀ yìí lọ. Ah. Green glory aláyé bàjẹ́, orí òkú 26 years, wèrè ti làágùn làágùn làágùn, ayé ẹ̀ ti ta sórí òkú 26 years. Aláyé bàjẹ́, wo bó ṣe ń sweat. Olóòbùkún ìwọ̀n inú igbó, orí yànmọ̀yànmọ́, orí játijàti, orí bí ẹrù wèrè. Olóṣì, wọ́n ló yẹ kó fẹ́ tẹ́ni, wàá máa hàn ní, wàá máa kígbe ní olórí burúkú torí òrí kan ṣèkọ aláyé bàjẹ́. Ṣé bàbá Mohbad ló kó bẹ́ẹ̀ ni? Wo bó ṣe ń làágùn, ayé ẹ̀ ti ta. Olóṣì, olówó fan, olóòbùkún tó jà fún justice, olówó fan, olóòbùkún àdágbé àdáfà, olóṣì, kò sẹ́ni tó máa kí daddy welcome sir. Aláyé bàjẹ́, wá ń kanran ká. Olóòbùkún ọ̀gìnní elégbò òfò, aláyé bàjẹ́, wèrè tó ti fi ṣògùn owó kẹ́nu jẹ́ orí social media. Olóṣì, orí social media ni wèrè ti lẹ́nu lẹ́nu lẹ́nu.
Ẹ̀yìn ẹ̀rí lójú ayé aláyé bàjẹ́. Fóònù Mohbad dà? Mọ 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 bí tó wà. Eléyìí òkú, eléyìí òṣì, aláyé bàjẹ́. Pápálolo náà tún ti ń jọ wèrè o. Pápálolo ti ń jọ wèrè. Ṣó jẹ́ náà olórí burúkú, eléyìí òfò, aláyé bàjẹ́, orí bíi mọ́ńkì, olóṣì. Ṣéyàn ló bélé àbẹ́bọra? Àwọn wáyàn tá fẹ́ fi kó justice sílẹ̀. Irú wèrè yìí máa dùn fún justice. Kò ní bàjẹ́. Aláyé òfò, aláyé bàjẹ́, ọmọ ẹ̀sìn, ọmọ òfò, olóṣì, elébi ebìnà, ẹlẹ́nu rírùn, olóṣì. Eléyìí máa rùn, eléyìí ti kú, eléyìí gangan ló yẹ kó fẹ́ kàrí. Olóṣì wèrè ló yẹ kó fẹ́ kàrí mọ́. Àwọn aláyé bàjẹ́, olóṣì, òrè yín ẹnu ẹ̀, ẹ bá tẹ̀lé yín lẹ́nu eléyìí, Mẹ́kà ò ní wùn yín lọ. Àwọn aláyé bàjẹ́, Ọlọ́run ló mọ ibi tóun náà gbà lọ Mẹ́kà, bóyá ó jù sínú Ghana must go lọ ni, torí eléyìí yóò gbúdọ̀ wọ plane. Aláyé bàjẹ́ yóò gbúdọ̀ wọ plane. Olóṣì, ọmọ ẹ̀sìn, ọmọ òfò, àwọn olórí burúkú, àwọn táyé ti pa, tọ́run ti pa, tó ti jọ̀ mọ́lẹ̀, àwọn tógo wọn ti wọ mi. Olórí burúkú, wá fẹ́ fòkú Mohbad gbéra, ikú ló máa pa ẹ́, ikú. Ìwọ tó wọ ẹ̀wọ̀n torí justice for Mohbad, aláyé bàjẹ́, olóṣì, ẹlẹ́nu gbígbé, alára gbígbẹ, burúkú. Gbogbo èyí tó fi yẹ kó fi gbọ́n, kó fi mọ̀wé, lórí burúkú ti fi lábò, olófo ẹlẹ́sìn, ẹnu ẹ ti kó HIV. Wèrè, ó lè jóbò Kàrímọ́ ló láńbẹ̀ yẹn bẹ́ẹ̀, ó lè jẹ́ ẹ̀kọ́ tó díje àwọn wèrè nìyẹn. Olórí burúkú, ẹnu ẹ ti kó fẹ́ ṣọ́, ó kàn ń gbẹ ni, ó kàn ń gbẹ ni. Olóbùkún, aláyé bàjẹ́, ọmọ ẹ̀sìn, ọmọ òfò, olóṣì. Gbogbo èèyàn jà fún justice. Wèrè wo tún lélẹ̀? Ìjàpá mẹ́ta ṣọ́ọ̀ṣà, aláyé bàjẹ́, ó dàbí omi tó wà nú ẹ̀. Olóbùkún ẹlẹ́sìn jọ, ibo ni wọ́n náà gbà lamẹ́ríkà? Ayé gbogbo yín ti tapà òbí ìbọn. Olóbùkún, justice for Mohbad ó wá gbógo yín wá. Ẹ̀yin ológo rírun, olóbùkún, tí ò bá ṣe justice, ta ló fẹ́ mọ̀ wọ inú ayé? Aláyé bàjẹ́, olóbùkún, ìgò lójú ọmọ ọ̀daràn, lóbùkún, olóṣì, dàbí ohun inú igbó, olóbùkún, aláyé bàjẹ́, wèrè. Kí ló kó sí? Kí ló kó sí? Olóbùkún, òjọyàn, ó dàbí igi inú igbó, ó dàbí igi inú igbó, aláyé bàjẹ́. Ẹ̀yin ló burúkú, Ọlọ́run ló mọ ibi tẹ́tí rí ìfẹ́sọ̀kó mọ́ra yín. Wèrè ló lè fẹ́ wèrè, ìwọ náà ló lè fẹ́ wèrè, ìyàwó wèrè tó gbé sílé. Ẹ̀yin olóburúkú, olórí burúkú, aláyé bàjẹ́, mo fọ ọmọ ẹ̀sìn, àwọn tó níran, tó láyé, tó ní life ló burúkú. Ẹ wo bó ṣe rí tìgòtìgò bọ́ọ̀ yìí ò tiẹ̀ da, ló burúkú. Wèrè tún lélẹ̀, ayé yìí ti ta. Ṣé wọ́n ló pọ́ cream fún Kàrímọ́? Ọ̀gá, ṣé ilẹ̀ pọ́ cream fún Kàrímọ́? Ẹ̀yin lẹ jẹ́ káyé Kàrímọ́ ta pa òbí ìbọn. Ẹ̀yin olóbùkún ẹlẹ́sìn, ta ló kó yín wórí social media? Ó kú Mohbad máa gba wèrè, ó máa gba síwé, ó máa gbà yan. Ẹ̀yin olófò ẹlẹ́sìn, ayé yín ti ta pa.
Ibì kan náà Ibì kan náà ni Kàrímọ́.
Olóṣì. Jábúrò Kàrímọ́ náà ló délé àti ẹni ìtọ́ ti ń po cream, wèrè kan náà ló po cream fún wọn.
Ibì kan ibì kan náà ni Ẹ̀hẹ́n, ẹnìkan náà ló ń po cream.
Ló po cream wèrè fáwọn wèrè. Wọ́n rí wọn bẹ́ẹ̀, organic cream ooo, wọn láyé bàjẹ́. Eléyìí ti ní 50 colour, olóbùkún à. Ó yẹ ká gbé picture ìṣẹ́gbẹ̀ Kàrímọ́ lọ́la máa o. A gbọ́dọ̀ gbé picture ìṣẹ́gbẹ̀ Kàrímọ́. Wọ́n jọra, wọ́n jọra torítorí. Àwọn aláyé bàjẹ́, òfò family, ẹ̀sìn family, òṣì family.
Ẹsẹ̀ kọ́kọ́ Báyìí lẹ́sẹ̀ àti ti Kàrímọ́.
Àwọn olófò ẹlẹ́sìn. Ah, ẹni mọ́mí kọfì first kínní wa lọ́la gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ Kàrímọ́. Àwọn olórí burúkú, aláyé bàjẹ́, wèrè orí social media. Kàrímọ́ kébẹ̀ yẹn, ìwọ́jókòó lẹ̀, ò ń tọrọ owó. Ayé gbogbo yín máa bàjẹ́ nìyẹn, máa ṣòfò ni. Ẹ̀yin olóburúkú, ọmọ ọ̀ràn kíran yìí, olóburúkú, ẹ̀rí kọ́lọ̀ wèrè ti bóra bóra bóra, ayé ẹ̀ ti ta, egungun ló kù. Ẹ̀ ṣéyàn ló bí wà bí win. Kàrímọ́ wọ ẹ kókó sí lọ. À wèrè, bender select lawyer, aláyé bàjẹ́, olóbùkú. Ó gbọ́ pé lọ́ọ̀yà lọ suit, wèrè sáré lọ ra suit kó kó sọ́rùn ẹ́, ó wá fi kó bàbá lómi ọbẹ̀ jẹ. Ikú ló máa pẹ́ ikú pẹ̀lú rùngbòjú ẹ̀ yẹn. Olóbùkú, aláyé bàjẹ́, ó lè, ó lè, ó lè, lọ́yẹ̀ ẹ̀sìn, lọ́yẹ̀ òfò, lọ́yẹ̀ ilébi, lọ́yẹ̀ aláyé bàjẹ́, olóbùkú. Ìwọ tó ń ṣe better select, tó ń pick aṣọ ní London, ìwọ ló wá ń ṣe lọ́yà justice for Mohbad. Ikú ló máa pa ikú àti wọ́n àtẹ tó mú ẹwọ́ ẹ̀rí táì. Wèrè olóṣì, ó tún kọ́ bọ́ ṣe ń de táì. Àwọn nǹkan tó fi kó bàbá lómi ọdìbẹ̀jẹ nìyẹn, torí orí wọn kápẹ́ńtà. Ikú ló máa pẹ́, olóbùkú. Kókò ṣe case kékeré pẹ̀lú kókò bàbá, olóbùkú, ò lè win ní case. Ìwọ lọ́wọ́ gbé murder case lé lọ́wọ́. Ikú ló máa pa ikú. Ó wá fẹ́ everybody jẹun. Ló burúkú, lọ́yẹ̀ ẹ̀sìn, lọ́yẹ̀ òfò, lọ́yẹ̀ àdánù, olórí burúkú. Kò tún orúkọ rere fún rẹ̀. Ènìyàn ṣòro, aláyé bàdà.
Eléyìí ti kú, afọ́jú olóòbùkún, òun ló ń ṣe camera down ní gbogbo. Eléyìí gan, ìyàwó ẹ̀ ní di DNA. Wọ́n ní gbogbo ọmọ tóun gan ṣe tiẹ̀, wọ́n ní kò lè ṣe bó ṣe wà yìí. Olóòbùkún aláyé bàjẹ́ ẹ̀, wọ́n ní kò lè ṣe bó ṣe wà yìí. Wọ́n ló padà léyàwó ẹ̀ kúrò lé ní. Olóòbùkún tó wá ń jà fún justice for Mohbad, tílé òtò tọ́nà òtò. Olóòbùkún elébi, owó tó ń fún òun ló jẹ́ kó máa fi sá kiri. Olórí burúkú, olóyìnbó ọ̀fọ̀, ó sóyìnbó títí kò rántí yarun, kò rántí túrùnbọ̀ ṣe. Ah, Mr Falafala, ayé yìí ti ta. Olóòbùkún olóṣì, bàbá ìyá, bàbá òfò, bàbá ẹ̀sìn. Ẹ rí pé bẹ́ẹ̀ gba case Mohbad, ayé yìí ta síbẹ̀. Ẹ rí pé ayé yìí ta, ikú ló máa pa yín, ikú. Ẹ̀yin bàbá òṣì, bàbá ìyá, ògo yín ti wọ́ mi, kò sẹ́ni tó fẹ́ lóyìn mọ́. Kẹ́kọ̀ọ́ sí lọ́kẹ́ lọ kú dànù Ikú yá yín náà, ikú ń wá yín, kẹ́ lọ wábì kan kú sí.
comment section.
Ẹ̀yin ológo ànáyà wèrè lọ́yẹ̀ òṣì, olóṣì elébi. Wọ́n ní murder case, ọmọ ẹ tó ń ṣe bọ igẹ́, ọmọ ẹ tó ń ṣe ọkùnrin, tó ń ṣèṣe obìnrin, tó ta sí lọ́jọ́ ẹ̀, ò mọ bí gbogbo family ẹ ṣe ya wèrè, tí kan gba left, tí kan gba right, tí kan gba front, tí kan gba back, tẹ́ ẹ̀ ríra yín mú. Olóòbùkún aláyé bàdé lè, òun ló lọ fọkọ ọkọ kọ́ ló wá fọmọ ẹ̀. Ayé yìí ti ta. Olóṣì bí ìyá lọmọ, olófo, ó lọ fọmọ, ó lọ fọmọ bẹ ọkùnrin aláyébàjẹ́. Ó mọ́mú ẹ, ó dẹ̀ travel, ó rò pé ó lè ẹ̀ l'accident inú plane, ó rò pé nǹkan kan lè ṣe ẹ́. Ibi tọ́mọ ẹ tó ti lélẹ̀ tó nílùú òyìnbó, tó ti di sàárà, tó jẹ́ pé gbogbo èèyàn kàn tún tọ́ sóbù ẹ̀ ní, kò sẹ́ni tó fẹ́ fẹ́ mọ́, kò sẹ́ni tó fẹ́ àṣẹṣe pẹ̀lú family yìí mọ́. Ẹ wá lódìdí Tanzania, olórí burúkú, ó rò pé ó lè lọ ní flight, ẹ lè lọ jábọ́, ó rò pé plane lè wú ẹ mọ́lẹ̀. Aláyébàjẹ́, ó wá kó gbogbo family ẹ.
Ta ló ní petition? Ta ló ní petition?
pé wọ́n ló lọ́mọ obìnrin. Ó wá kó gbogbo family ẹ, ó wá
Ta ló ní petition?
Èwo nínú yín ló ní petition?
kó lọ wèrè.
Kó lọ dáhùn petition.
Olóṣì aláyébàjẹ́, ẹjọ́ tá ní petition, tá kọ petition.
Kó lọ down petition o. Ẹni tó bá ní petition, kó lọ down petition o.
Kó lọ down petition. Èwo ló ní petition
Aláyé bàjẹ́, tó bá ní petition, kó lọ down petition o. Olórí burúkú má ṣàǹfààní, tó bá ní petition láti 2023, kó lọ down petition o.
Bàbá Liam.
Gbogbo wọn ló ń wá ń bẹ̀.
Petition tí Mohbad kọ, bàbá Liam ló ní petition.
Gbogbo wọn ní kọ́ lọ. Gbogbo wọn ní kó máa lọ bí petition ayé wọn o. Wọ́n ń wá wọn ní station. Ṣáwọn ọlọ́pàá táyé wọn ti ta abájọ tó ṣe ní uniform gidi tèmi dúdú iná ní bínú wọn ṣe rí lára wọn ṣe rí. Àwọn olórí burúkú aláyébàjẹ́, wọ́n wá report case fún wọn, wọ́n wá sáré lọ sọ fún wèrè tó gbájà Mohbad, tó jájà Mohbad gbé sá lọ, tó wọlé Mohbad, tó kó gbogbo cooler, tó kó gbogbo abọ́, tó kó gbogbo ṣíbí. Olóbùkún ẹlẹ́sìn mama sita aláyé bàjẹ́, tó kó gbogbo ẹ̀ ló wà lọ sọ fún wọn pé kó wá appreciate. Olófò lélẹ̀, aláyé bàjẹ́, ológun àná, onískẹ̀tì sọnù, olófò, olóṣì, friend enemy. Ìwọ náà ni Mohbad ń sọ, olóṣì, ọmọ ọ̀ràn díran ẹ. Ó pè yàn lọ́rẹ̀, ọ̀rẹ́ kú láti jẹ́ ò lè débẹ̀. Olóbùkún, ṣèbí ìwọ náà jọ ṣe ń bẹ̀. Ọmọ yẹn gan fẹ̀kẹ́ jọ ẹ, olóbùkún, ó fetí jọ ẹ bó ṣe ugly bí wèrè. Olóbùkún, ẹlẹ́nu ìṣù, ẹlẹ́nu asín, ugly bitch, ugly, ugly potato. Olóbùkún, iṣẹ́ ọkùnrin ṣiṣẹ́ obìnrin. Olóbùkún, tó bá dàrú àwọ̀ ṣòkòtò, tó bá dalẹ̀ àwọ̀ skirt. Aláyébàjẹ́, bọ̀ ìgẹ́, olófù, ẹlẹ́sìn, olóṣì.
Èwo nínú ilé tèmi ẹ pọ̀ báyìí?
Lúkúlúkú lúkúmọ̀, níbo ló sáwọ̀? Ṣó ti kú ni? Ṣó ti kú ni? Àwìn ẹlẹ́nujọ́ mẹ́ta, ṣó ti kú ni? Gbogbo bó ṣe 3 weeks ago, 2 weeks ago, ṣó ti ìbọn pa ẹ́ ni?
Àwọn market
Ológun aláyé bàjẹ́, olófù, ẹlẹ́sìn, ẹ̀rí jígí wèrè bíi ti jígí òkú.
Àwọn market
Olófò, ibo ló ń sáwọ̀? Ṣó ti yìnbọn pa ẹ́ ni? Àmà gbóhùn ẹ̀ mọ́ láti ìjọjọ́ ẹ̀. Ikú ló máa pẹ́ lúkúlúkú, ikú ló máa pẹ́ lúkúmọ̀, lúkúmọ̀ ní ikú ló máa pẹ́. Wọ́n ti wá ṣe accountability lẹ́nu olóbùkún. Ẹ̀yin náà lẹ lọ gbé lọ́ọ̀yà wèrè wá fún wa. Ṣe bóun sunkún láti jọjọ́ yìí? Wèrè, ibo ló wà? Ṣọ́ọ̀tì yìnbọn pẹ́ ni? Olóṣì tó rò sínú ayé mọ́ ẹ sójú mọ́. Olóṣì, ìwọ náà ló sọ Kúdí di RIP. Ìwọ náà ló pa Kúdí sáyé, tó pa Kúdí sọ́hun. Ìwọ náà ló sọ Kúdí dológun àná. Ẹ̀yin ológun olóṣì, olóṣì, gbogbo wọn ti Ìyá wèrè, ìyá wèrè, ẹ̀yin la máa fi rúbọ justice for Mohbad.
Number one first.
Ifáyọ̀mí, Ifáyọ̀mí ní àdúdọ̀ ṣòro, àdúdọ̀ ṣòro. So ẹ̀yin la máa fi rúbọ justice for Mohbad. Ìyóòṣì, èèyàn gbọ́dọ̀ rí ojú yín kó ní kẹ́ wá ṣe justice fóun hàn tí mọ̀ pé ẹ̀yin lẹ máa dàrú. Ìyá ẹ̀sìn yóò fò ó dàbí àjẹ́. Òru là ń ṣèkà, òrí jígí ojú ẹ̀ ẹ̀ rórí ẹ̀ bó ṣe rí pọlọsọ. Ẹ̀yin gan sì kì í yẹ lọ tọ́jú ara yín, kẹ́ wọlé lọ, kẹ́ kó sì lọ, ẹ̀ sì kẹ́ lọ pè tara yín. Ẹ ara yín wú, ojú yín wú, gbogbo ẹ̀ wú. Ẹ wo bí tí kò dúró sí lójú yín. Ẹ̀yin aláyé bàjẹ́ yóò ń fò yẹ́ ẹ̀ sí olóṣì.